Ikú dọ̀rọ̀, olórí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ogun jáde láyé. Ọkùnrin tó mú yányán bíi iná tó ń darí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá ní Western Nigeria Security Network WNSN, táwọn èèyàn mọ̀ sí Àmọ̀tẹ́kùn, ẹ̀ka ti ìpínlẹ̀ Ogun, Ọ̀gbẹ́ni David Akínrẹ̀mí ti jáde láyé. Àṣálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2023 yìí láláròyé gbọ́ pé ọkùnrin tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọlọ́pàá ilé wa kó tóó fẹ̀yìntì náà mí èémí ìkẹyìn ní ilé rẹ̀ kan tó wà nílùú Èkó. Ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó mọ ọ̀gá wọn ọ̀hún dáadáa bá Aláròye sọ̀rọ̀ lórí aago, bó tilẹ̀ jẹ́ pé kò fẹ́ ká dárúkọ òun. Ó ní àìsàn tó lágbára kan ti ń bá bàbá náà fínra láti bí ọdún tó kọjá. Bí àárẹ̀ náà bá fi wọ́n sílẹ̀ fúngbà díẹ̀, yóò tún yọ wọ́n lẹ́nu. Bí wọ́n sì ṣe ń gba ìtọ́jú lórí rẹ̀ ló ń padà, bó tilẹ̀ jẹ́ pé bòókẹ́lẹ́ ni wọ́n ṣe ọ̀rọ̀ àárẹ̀ ọ̀hún kó tóó di pé kinní ọ̀hún pàpà já síkú lọ́jọ́ Monde yìí. Ṣé àìsàn ló ṣe é wò? Kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2021 ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, yan Akínrẹ̀mí sípò ọ̀gá àgbà ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ògùn nítorí ìrírí àti ìfarajìn rẹ̀. Òun sì ni kọ̀mándàǹtì àkọ́kọ́ tí yóò tukọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún. Ọmọ bíbí ìlú Ọlápẹ̀lẹ́kẹ̀ nítòsí ìlú Ìtorí níjọba ìbílẹ̀ Ewékòró ní Akínrẹ̀mí. Ọ̀gbẹ́ni Sọjí Ganzallo, ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò So-Safe nípìnlẹ̀ Ògùn, tó fìdí ikú rẹ̀ yìí múlẹ̀ sọ pé nǹkan ìyanu gbáà ní ìpapòdà alàgbà Akínrẹ̀mí yìí. Ó ṣàpèjúwe ọkùnrin náà bí akínkanjú ẹ̀dá tó fi tọkàntara jà fún ìpínlẹ̀ Ògùn láti rí i pé àwọn olùgbé ibẹ̀ sun oorun àsùndíjú, tóun àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ sì ṣiṣẹ́ takuntakun láti ró ètò ààbò lágbára, pàápàá lásìkò kan táwọn Fúlàní darandaran fẹ́ máa han àwọn àgbẹ̀ léèmọ̀ nípìnlẹ̀ náà. Ó ní àdánù ńlá ní ikú rẹ̀ yìí jẹ́. A ò tí ì gbọ́ àlàyé kan nípa bí ètò ìsìnkú rẹ̀ yóò ṣe lọ sí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.